Wítẹ́gùn. Kí ló wá dé? Tẹ́bí ṣe ká nítorí wọ́n pa wọ́n mọ́ lọ́mọ nítorí owó. Ìmọ̀tara ẹni nìkan lẹ́mọ̀. Bẹ́ẹ̀ jáwọ́ àbùkù lẹ́ máa kàn. Ẹni hùwà ìkà wọn rántí àti sùn ọ̀nà gbọ́dọ̀. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Bàbá mi ò sùn náà, òun ò ṣe oníkálukú. Ìwà ẹ̀dá burú jù, ẹ ó jẹ̀bi ní bẹ́ẹ̀ bá dọ̀run. Aṣiwèrè kọ̀rọ̀ jọ, ègbé lẹ ó ṣe bó bá dìgbẹ̀yìn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìwà burúkú yín ó mà tó lẹ́yìn. Ẹ̀yin tẹ̀ mo fi tẹ́rù fìn, ọjọ́ tó padà bá yín bá ṣe kí. Ó di dandan ni, ó di dandan, a ó fi mú ijó. Tẹ́ fi ṣe ká nítorí owó. Àwọn amòòkùn ṣe ká. Àwọn ọba ayé jẹ́, wọ́n pànìyàn, wọ́n pa wọ́n ọmọ ọlọ́mọ nítorí owó ìwọ̀n ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Ká tó dáyé.
Ah, my dear.
Ọkọ mi tó ń ronú. Ó ń ronú láti ẹ̀kan tí mo ti dé bí báyìí. Ó ti tó 10 minutes tí mo ti dúró bí báyìí tí mo pè ẹ́ tó gbọ́.
It's okay.
Ṣé bí wọn náà ló máa ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi? Ṣé bí wọn náà ló máa ń wàásù fún mi? Ó ní ìdí náà sùràtà mistake.
Bẹ́ẹ̀ni.
Ó náà fi ní mọ̀nà lọ́lọ́run. Kí ló dé tán?
Mi ò ronú.
Ah, ọkọ mi ò ronú jọ.
Mo ti gbà òtítọ́. Lóòótọ́ àti lódodo, Ọlọ́run ọba nìkan ló lè fi hàn mọ̀nà. Ẹni tó bá dẹ̀ ti gbẹ́kẹ̀ lọ́lọ́run ọba, gbogbo nǹkan ló ní. Jẹ́ ká gbọ́kàn wa lọ́lọ́run ọba. Ṣó yẹ?
Mo ti gbọ́.
Mo ń fẹ́ assure ẹ pé mi ò ní ronú mọ́ látẹ̀lé lọ.
Ọkọ mi.
Ìwọ náà dẹ̀ má bàrà jẹ́.
Mi bàrà jẹ́.
Má bàrà jẹ́.
Oṣù ọ̀pọ̀ ò ní ronú mọ́.
Ó ti tán.
Ọkọ mi oṣù.
Ó ti tán. Ó ti tán.
Khalid.
Sir.
Ohun tó ṣẹlẹ̀ àtúní rírú ẹ̀ mọ́.
Àmín sir.
Ò tún ní rí ọ̀fọ̀ nínú ayé ẹ̀ mọ́. Àwọn ọmọ tí wọ́n ṣaláìsí kò sẹ́ni tí ó dùn nínú wa. Ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ yìí, Ọlọ́run ọba láàánú jùlọ, ó ń rí wọn báwa ò bá rí wọn. Ó pẹ́ ó yá, Ọlọ́run á ṣèdájọ́ tiẹ̀, àwa lè má sí níbẹ̀.
Àmín sir.
Má ronú, má ronú. Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún ẹ.
Àmín, àmín.
Àmọ́ mo ní àwọn ìmọ̀ràn tí mo fẹ́ sọ fún ẹ. Sórí iṣẹ́ tá à ń ṣe yìí, lótìtọ́ ìdí iṣẹ́ ẹni láti mọ́ni lọ́lẹ̀.
And then although mi ò ní kéèyàn má ṣiṣẹ́, I am not saying you should not perform your duty, no. Ṣùgbọ́n Khalid, láti àsìkò yìí lọ, ó máa wù mí kó ṣe sùúrù lórí bí o ṣe ń handle iṣẹ́, pé ká mú iṣẹ́ kókókókó, pé àbí kí nǹkan kan ṣẹlẹ̀ bóyá lórí case kan ni wọ́n bẹ̀ wá ká ṣe. Mi ní kéèyàn má kó má wà active, that is not what I'm saying. Ṣùgbọ́n oníkálukú náà ń fi orí ara ẹ̀ pamọ́ ni. Mo lè má lè sọ eléyìí níta, ṣùgbọ́n gẹ́gẹ́ bí brother to brother, mo ní láti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ because you know I like you. Mi dẹ̀ fẹ́ kí láburú máa ṣẹlẹ̀ sí ẹ mọ́. So máa ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì, kó dẹ̀ fi diplomacy kún, kò ní rí láburú mọ́.
Thank you very much, sir. Ẹ ṣé ọ̀gá. Mo appreciate ẹ. Èmi kàn nígbàgbọ́ nínú kádàrá Ọlọ́run ni. Pé gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ láyé pátápátá, Ọlọ́run ọba ó mọ̀ sí, a dẹ̀ ti kọ́. Ìgbà táwọn ọmọ mi wáyé, a ti kọ́ pé ìgbà tó máa wá nìyẹn. A dẹ̀ ti kọ́ pé ìgbà tó padà ló máa padà. Kò ń ṣe nǹkan tó dùn mọ́ mi nú. Ẹni tó bá ní kó dùn mí, kó pa tiẹ̀, kó wo bó ṣe ń rí lára. Àmọ́ mo nígbàgbọ́ nínú kádàrá. And ṣé ti iṣẹ́ mi? Mo ti ṣèlérí pé mo máa sin ìlú mi ni. I've taken the oath to serve my country. And tí mo bá kọ̀, tí mi ò mú ìlérí mi ṣẹ, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run ọba. Àlìkáwà ní ẹrù Ọlọ́run ọba ni. Ọlọ́run ni kó jọ, kó kọ́ mi mọ̀ ṣe, kó dẹ̀ má jẹ́ kí n ṣiṣẹ́. That's it.
Ok, ó dáa bó ṣe sọ, but má gbàgbé diplomacy tí mo sọ pé kó fi kún, ṣùgbọ́n jọ, please.
Thank you very much, sir. It's all right, sir. Ẹ ṣé gan, sir.
Àmì irú ẹ̀ mọ́.
Chief Mrs. Amasare tún rí yín o.
Ẹ ra sà. Yes sir. Ẹ wo nǹkan tó gbé mi lọ́dọ̀ yín nípa iṣẹ́ mi ni. Ọjà mi ti pẹ́ dé jù o.
Ẹ wo, ṣe rí ọ̀gá wa kan tó ṣẹ̀ tún gbé dé nsìn, ṣe ló kàn ṣe bí ẹni pé iléeṣẹ́ yẹ ìjọba, ó kàn ṣe bí iléeṣẹ́ fámílì ẹ̀. Òun ṣe bí bàtà bá sọ pé òun ló dá ní iléeṣẹ́ ni. Òun ló stọ̀ gbogbo àwọn ọjà yẹn sójú omi. Kódà kò sí ọgbọ́n tá a lè ta sí, á tó 3 months kọjá yẹn tó lè wọlé.
What? 3 months? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kó tó 3 months o. Ṣé kò sí nǹkan lára ìdílé rẹ̀?
Òun àṣẹ náà lọ wà lọ́fíìsì.
Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣé rí ọjà yẹn? Ó ti fẹ́ expire o. Tó bá fi lè pé 3 months lórí ibẹ̀ yẹn, kò ní ṣe tà mọ́ o.
Wàhálà lélẹ́yìí o. Ah, wàhálà rèé o. Ok, ẹ bọ̀ ti ṣe rí. Kò ẹ wo, kò sí ọgbọ́n tá a lè ta, kò sí nǹkan tá a lè ṣe, 3 months yẹn á pé. But ṣe rí owó tẹ́ ẹ fún wa yẹn kéré.
Ṣé rí owó yẹn ò ṣe problem. Màá bá yín fi 10 million sí.
10 million?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n 10 million, 200 million.
Ẹ má wo yẹn, Mr. Lawan. Owó tí mo ná sọ́jà yẹn pọ̀, 200 million yẹn má wò.
Ẹ ṣe tí ẹ rí 10 million náà kò kéré, kò dẹ̀ pọ̀ jù. Nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ṣá sí gbogbo ibi tó yẹ ká ṣá sí gan, èmi gan tí mo jẹ́ tájọ jẹ́ àwa ara wa, mo lè má rí 150,000 náà. Ṣùgbọ́n ẹ̀kọ́ ni issue bí kò ṣe lọ síwájú tí nǹkan kan ló jẹ mí lógún. Ṣùgbọ́n
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ bá tiẹ̀ ná any amount, tọ́jà mi bá ti dọ́wọ́ mi, màá tún settle yín sí.
ẹ tá a máa ṣe ń sìn ni pé àmọ́ ọmọkọ́jà yẹn ṣe máa wọlé. Ṣùgbọ́n tọ́jà yẹn bá ti wá ń wọlé, èmi á make sure pé àwọn mi ò ní jẹ́ kán touch ẹ̀ rárá. Èmi àti perfect gbogbo àwọn document mi, ẹ fi yẹn lẹ̀ fún mi. So tí n bá ti perfect ẹ̀, ọjà wọlé, ẹ fọkàn balẹ̀. But 10 million yẹn, ẹ má yẹ kó ju bíi 2 weeks lọ.
Ah ah, 2 weeks kẹ̀? Kò lè tó 2 weeks. Tẹ́ ẹ bá ti rà láti lé yẹn, máa rí lọ́la.
Òní àbọ̀là. Ẹ máa jó, ẹ máa yọ̀, ọjà yín ti wọlé o, wàláì, ẹ máa yọ̀.
Ayọ̀mídé, wọ́n ní yiniyini kẹ́ni ṣe mí. Ẹ́ mo yẹn gan Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sincerely, àríra wa bí iṣẹ́ yìí. A múra wa bí tẹ̀gbọ́n-tàbúrò. A múra wa bí ọmọ ìyá. Ó dẹ̀ dúró ń du ọmọ ìyá. Gbogbo bó ṣe dúró tì mí pátápátá nígbà táwọn ọmọ mi. Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ. Kò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀. Ọmọ ìyá kan ò ní ṣe ju bó ṣe ṣe yẹn lọ. Thank you very much. Mo appreciate it.
Sir, a kì í dúpẹ́ ara ẹni. Kò ń ṣe nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn, but òun náà tún ni. Sir, mo mọ̀ pé pain tí kíní máa ti cause, ó máa kò ní jẹ́ kí ẹ lè ráyè láti pursue case yìí. And gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá tí a jọ ń ṣe, sir, màá fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Ah, sir, àwọn wo ni ẹ̀yin àti ẹ̀jọ́ ń du ìyàwó? Tàbí ṣé ẹ ṣe business kan tó ní fàmìfà ẹ lọ́wọ́ tó lè cause irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àbí ṣé kò ṣe pé ẹ ralẹ̀ síbì kan tí ẹ̀yin àti ẹni tí ẹ jọ ralẹ̀ yẹn tàka sí yín? And moreover, látijọ́ tí mo ti mọ̀ yín, sir, ẹ kì í ṣe òṣèlú débi wípé opponent yín kan á kàn gbèrò wípé kí irú nǹkan báyìí kó lè ṣẹlẹ̀ sí yín. Sir, màá fẹ́ kẹ́ ṣàlàyé fún mi so that èmi á lè carry on lórí case yìí, sir.
Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, á di ọṣẹ. Mo ti fẹ́ jọ mí pátápátá. Bó ṣe yẹ kí a very intelligent police officer kó ronú nìyẹn. Wàá wò pé a láti get to the root of the matter. Ẹ bọ̀ ibo ló fọlọ́run bá sí? Ọlọ́run bá ju gbogbo ẹ lọ. Èmi nígbàgbọ́ wípé ọ̀run tí àwọn ọmọ mi lọ, gbogbo àwọn tó bá wà ń di ẹ̀, àbó tún dánrú ẹ̀ wò, Ọlọ́run ọba ò ní fi wọ́n sílẹ̀ kó lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n á jìyà ẹ̀ṣẹ̀ wọn. Mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ṣó ti yé? I will not go and start to search who and who has done that. But I know and I believe whoever, either just one person or persons ló wà behind ẹ̀, wọ́n á jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. So let's leave it for God. Mo appreciate it.
Mo lérò wípé ẹ lè fún mi ní privilege láti pursue case yìí ni, but mi ní choice nígbà tí ẹni kí n ti fi gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ ṣé gan. Thank you very much.
Nǹkan mi tún ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
A ní nǹkan mi ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe mí lè ṣe? Kí ló ṣẹlẹ̀ kankan?
Kan rè ẹ wò é nìyẹn.
Dr. Johnson Ọláníwájú Àlàtì ń fi àwọn aláìsàn tí wọ́n wá wòsàn wá sọ́dọ̀ ẹ̀ ṣòwò.
Ah! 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 Ojúre ojúre. Wọ́n tún ní àpá ti kan ní clinic wa. Ìbánilórúkọ jẹ́ eléyìí.
Lọ́ba yé jẹ́ sí wa. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́ba yé jẹ́ tiwa.
Come now. Come now. Sir.
Kan tó bí wa, bí bàbá wa, lọ́ba yé jẹ́ tiwa.
Ẹ jọ̀ọ́ tó rọ́ lọ, kí nìkan tí a wá ṣe ń bì tí ọlọ́pàá bá ti mú yàn wá sí irú environment báyìí, ó máa ń jọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ eliminate ẹ̀.
Doctor, doctor,
Yes.
ẹ fira yín lọ́kàn balẹ̀, mo fẹ́ ká ní privacy ni.
Ah, doctor, tó bá jẹ́ pé
Ẹ ṣe tí ẹ ti ń gbọ̀n. Ẹ farabalẹ̀, òun lẹ tí ń sì sọ yẹn, ẹ tún pè mí fúnra mi ní doctor. Now listen, drug tẹ́ ń lò yìí, ṣé wo expiry date ẹ̀?
Ah, mo wò ó sì di next year kó tó expire. Mo certify dáadáa kí tó pín síta kó tó bẹ̀rẹ̀ sí lò.
I see. Ta ni ẹni tó kó fún yín?
Wọ́n ti travel, wọn ò sí ìlú yìí.
Mi ò béèrè pé bo lọ́wọ́ àmú ní ẹni tó kó fún yín, ta ni? The name. Aṣá lórúkọ.
Náà mo sọ, wọn ò sí ìlú yìí báyìí, wọn ò sí around.
Doctor, ẹ fẹ́ cooperate àbí?
Sá. Ah, irọ́, mo ń try àti cooperate.
Ẹ fẹ́ dárúkọ ẹni náà fún mi. Ẹ fẹ́ dárúkọ ẹni náà fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No problem. Ẹ wọlé sínú mọ́tò. Let's go. Let's go back to the station.
Ẹ̀yin ẹ kọ́kọ́ lọ.
Ẹ kò máa ní láti lọ sí hospital yẹn.
What for, sir?
Yeah, doctor's office yẹn. Mo fẹ́ kó lọ search ẹ. Especially dry ẹ. Wàá rí disc kan bẹ́ẹ̀.
I mean, Drawer tó ń jókòó sí.
Yes, table ẹ̀.
Bí table ẹ̀, okay.
Wàá rí disc kan bẹ́ẹ̀ kó mú àmà mi.
Okay. But sir, kí ni disc yẹn wà fún, sir?
Evidence wà bẹ́ẹ̀. So màá drop wọ́n mi báyìí sí.
Evidence. Okay.
So kò move.
Okay.
Okay?
What's wrong, sir? Bye, sir.
All right.
Orúkọ mi ni Dr. Johnson Ọláríwájú Abati. Ìdí tí mo fi record nǹkan tí mò ń sọ yìí ní ìṣẹ̀lẹ̀ burúkú tí ó ṣẹlẹ̀ ní clinic mi, tí àwọn èèyàn tí wọ́n mú admit síbi tí gbogbo wọn dẹ̀ kú lọ́jọ́ kan náà láìpẹ́ yìí. Mo fẹ́ kó yé gbogbo ọmọ ìlú yìí pátápátá wípé mi ò mọ nǹkan kan bó tilẹ̀ wù kó kéré tó nípa ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù ni wọ́n ti ń sọ sí mi, tí wọ́n dẹ̀ ń sọ sí clinic mi. Ó ṣe mí láánú torí pé ìṣẹ̀lẹ̀ burúkú gbáà ni. Ìṣẹ̀lẹ̀ tí wọn ò gbọdọ̀ gbọ́ rárá rárá ni. Mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Torí mo mọ̀ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n á gba license lọ́wọ́ mi, wọ́n á ti clinic mi, wọ́n á tún bá mi ṣẹjọ́. Wá wò ó, kí ló ṣẹlẹ̀? Nígbà tí mi gan rí àwọn èèyàn tó kú, ó ṣe mí bí kí n para mi, bí pé kí n lọ bẹ́ sómi. Àmọ́ kò kì í ṣe ẹ̀bi mi rárá. Òun ni mo fẹ́ kó yé gbogbo ẹni tó bá láǹfààní láti gbọ́ mi tàbí tó bá láǹfààní láti wò mí. Lóòótọ́ ni mo order fún òògùn lóríṣiríṣiríṣiríṣi níbi tí mo ti máa ń gbà. Ṣùgbọ́n ìgbà tí mo gbà fúnra mi, mo dẹ̀ ṣe àyẹ̀wò ẹ̀ ní fínífíní, tónítóní, tí mo dẹ̀ rí wípé kò tíì expire. Láì mọ̀ wípé àwọn amòòkùnṣìkà kan wà ní kọ̀rọ̀ tí wọ́n ti dá ọgbọ́n sí expiring date ẹ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, mo ṣe wádìí. Ta lẹni tó import òògùn yìí wọlé nítorí mi ṣe ń gba òògùn bẹ́ẹ̀. Mo lọ síbi tí mo ti gba òògùn yìí. Ìyàlẹ́nu ńlá pátágbà ló jẹ́ fún mi wípé òògùn yìí ó ti expire fún ọdún kan. Ah! Ó dùn mí. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀, mo wá ṣèwádìí àwọn wo ló wà díẹ̀ tí wọ́n fi import ẹ̀ wọlé wá tí wọ́n ò dẹ̀ mọ̀. Ó wá jẹ́ kí n mọ̀ wípé High Chief Mrs. Bisi Májẹ̀kódùnmí. Mo sáré lọ bá wọn, mo dẹ̀ rí wọn sójú. Instead kí wọ́n wà sober pé nǹkan tó ń import wọlé ó pa àwọn èèyàn, ó dẹ̀ dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn. Wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ mi, wọ́n bẹ̀rẹ̀ sí threaten mi, wọ́n ń pariwo lé mi lórí, wọ́n ní mi gbọ́dọ̀ sọ fẹ́ ní kankan wípé tí n bá fi sọ ẹ̀mí mi máa fi di pé mi tiẹ̀ ní lè sọ kankan. Mo fi wá wò pé báwo mo fẹ́ ṣe, èmi kọ́, èmi kọ́ ni mo fi ní kí n ṣe gbogbo nǹkan tí mo ṣe, torí pé ó déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó dá sọ̀rọ̀. Èmi fúnra mi ti wá pinnu ní ikọ̀ ibikíbi tí ẹjọ́ ẹ bá dá sí, ṣùgbọ́n kí wọ́n make sure pé wọ́n wo kínní kí gbogbo èèyàn lè mọ̀ pé mi lọ́wọ́ bẹ́ẹ̀.
Onígbàgbọ́ gidi ni mí, ìṣògo owó mi ṣe kankan. Èmi kọ́. Stop me.
Mr. Lati, ṣe rí àwọn ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú la jẹ́, a kì í ṣọ̀tá aráàlú o. Ṣùgbọ́n èyí tó bá fẹ́ ṣe iṣẹ́ ọ̀tá pẹ̀lú wa, òun làwa náà máa ń ṣe iṣẹ́ ọ̀tá pẹ̀lú ẹ̀. Ṣe lórí case àwa, ẹ ti ràn wọ́n ọlọ́pàá lọ́wọ́, ẹ ti ràn wá lọ́wọ́ gidi gan-an ni. Disc tí ọ̀gá mi ní kí n lọ mú, mo ti mú, mo dẹ̀ ti wò.
Ẹ ti rí, ẹ ti gbọ́,
Mi gbọ́ nìkan, mo tún ti wò ó pàápàá.
ẹ ti wò ó.
Bẹ́ẹ̀.
Ẹ ti rí
Mr. Lati, ó wá jẹ́ kó yé mi wípé ẹ ò gbọ́dọ̀ sọ nǹkan kan fún anybody. Kódà tí anybody bá dé ọ̀dọ̀ yín, ẹ ò gbọ́dọ̀ sọ nǹkan kan fún ẹ̀dá alààyè kan. Ah, Mr. Lati, ṣé nǹkan kan tí mo sọ dáadáa? Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan fún anybody lórí case. Tó bá lóun wá fún any investigation, ẹ má sọ nǹkan kan fún un. Ṣe lè ní case dé dúró yìí, mo ti ṣe tán láti ràn yín lọ́wọ́. Tẹ́ ẹ bá ti sọ nǹkan kan, ìyẹn ló máa jẹ́ ká get to the root of this case. Do you get that? So, ẹ ṣàpẹlẹ, Ọlọ́run á fún wa ṣe.
Tó bá yẹ pé láti jẹ́ kí case náà lè yanjú náà ni, mi ní sọ fún mi, ní sọ fún rárá.
Ẹ ṣé gan.
Èyí lè ṣe.
Àwọn amòòkùn ṣèkà. Amòòkùn ṣèkà.
Ẹ pẹ̀lẹ́ sir.
How are you, my boy?
I'm very fine, sir.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Orúkọ mi ni Inspector Ayọ̀mídé.
Okay.
Sir, mo lérò pé ẹ gbọ́ nípa monkeypox vaccine èyí tó ń pààyàn kiri ní ìgboro.
Buwa náà la jọ ń gbọ́.
Èyí tí ọmọdé kú, tí àgbàlagbà kú, tí oríṣiríṣi ẹ̀mí sọnù sí. Ìdí nìyí tí mo fi wá sọ́dọ̀ yín. Nínú àyẹ̀wò wa, a rí wípé oògùn yìí wọ Nàìjíríà láti ìlú India. Nígbà tí a ṣe ìpàdé ní station wa, wọ́n wá wò wípé kí oògùn kan tó lè wọ Nàìjíríà, ó gbọ́dọ̀ gba ọ́fíìsì yín kọjá gẹ́gẹ́ bí senior custom officer. Ìdí nìyí tí mo fi wá láti wá wo verification yín, gbogbo findings yín lórí oògùn yìí kó tó di wípé ẹ clear.
Wẹ́ iṣẹ́ ló ń ṣe. Gbogbo àwọn findings tó yẹ ká ṣe la ṣe kó tó di pé a clear wọlé. Gbogbo ẹ̀ ló dẹ̀ wà intact because a ní ṣe nǹkan kó má láwọn ìwé ẹ̀rí láti fi back ẹ̀.
Oh, that is good. Ṣé mo lè wo fáìlì yín?
Kí ló ṣẹlẹ̀? Ó lè rí náà. Ìjọba náà ní ẹ́.
Yeah. Okay, sir. Nínú findings yín, sir, fáìlì jẹ́ kó yé mi wípé ogun monkeypox tá à ń sọ̀rọ̀ yìí, ó wọ Nàìjíríà láti India ní ọjọ́ 10 oṣù karùn-ún ní ọdún tí a wà yìí, èyí tí ṣe 2017. Ẹ dẹ̀ ti gba NAFDAC number èyí tí ó dẹ̀ ṣe wà up to date. Then àwọn òṣìṣẹ́ ìlera èyí tí a mọ̀ sí NDLEA náà ni ẹ ti gba approval lọ́wọ́ wọn. Èyí tí inú mi dùn sí gidigidi. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún findings yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. So tí a bá tún need any information láti ọwọ́ yín, mo lérò pé ẹ máa gbà wá láàyè.
Iṣẹ́ ẹ ló ń ṣe, but tí àwa náà ti dáyé àbí tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ti pẹ́ díẹ̀. So tẹ bá béèrè nǹkan lọ́wọ́ tá a bá sọ fún yín, kò ṣèdìgbà tẹ bá ní ká gbé fáìlì fún yín jáde. Ó níye ọdún tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí, àwa náà dẹ̀ ní fẹ́ ṣe nǹkan tó máa dọ̀tí orúkọ wa. Ṣé ti gbọ́? No problem.
Okay, thank you, sir.
No, mi ni mo fẹ́ bọ̀ ẹ́ lọ́wọ́ fáìlì yẹn ni mo ní kó bá mi gbé.
No problem.
No problem.
Some are doing bad things with ego.
Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó. Ibi tí mo ti ń bọ̀, ọ̀dọ̀ commissioner mo ti ń bọ̀. Meeting tí wọ́n ń ṣe, torí commissioner ó mi sọ wípé ó summon everybody sí meeting. Gbogbo àwọn area commandant, gbogbo wọn pátá wọ́n wà meeting. Àwa tá jẹ́ DPO káàkiri gbogbo stations, àwa ń bẹ̀. Ó ń láti sọ fún wa wípé case tó wà nílẹ̀ kì í ṣe kékeré. Case ti expired drugs tẹ́ ń sọ yìí, òun gan pẹ̀lú yìí tí wọ́n treat.
Yé, mo gbé.
Commissioner ò fi ọwọ́ kékeré mú o. Ah, because òun gan ti gba order látọ̀dọ̀ IG. Ah, ní ìdẹ̀mọ̀para mi ni só ti ń rùn o.
Ẹ wo ara yín ni o.
Ẹ IDPO.
Yorùbá máa ń ní akílẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Boy baby police Khalid, òun ni ó wà ní kí àkéèsì sáà.
Mr. Lawal, Mr. Lawal,
Wọ́n dẹ̀ mọ̀ pé ọ́fíìsì gangan ló wà.
ẹ dúró, ẹ farabalẹ̀.
Okay.
Kò ní wùn mí kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ṣe rí custom duty, I mean custom service, ó yàtọ̀ sí ọ̀rọ̀ àwa ọlọ́pàá. Iṣẹ́ tiwa, iṣẹ́ wa ó fi díẹ̀díẹ̀ yàtọ̀ gan o. Ohun tẹ́ ẹ̀ ń sọ yìí, commissioner bó ṣe mú ó jù bẹ́ẹ̀ lọ. And kò dẹ̀ mí dẹ̀ blame ẹ̀. Order tóun náà gbà látọ̀dọ̀ IG ni. Ṣàpè news ti gbé kinní yẹn, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ń kú lù, wọ́n ti ṣe gbogbo ẹ̀ ti di wàhálà báyìí. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ blame Khalid náà, torí pé DPO lèmi, but Khalid ní IPO case tẹ́ ń sọ yìí. Òun náà gba order ni, òun láti perform duty ẹ̀ the way it should be. Ah, láyé mi,
Kí la máa wá ṣe báyìí?
Yé, mo gbé.
kí ló dé tẹ́yìn náà fi lọ tẹ́ fi import expired drugs?
Àní custom wèrè kan náà kàn gbé wá, ọ̀gá custom yìí ń ṣe ló dá gbogbo iṣẹ́ dúró.
Oh,
Ojú àánú gan lèmi gan ṣe because ní ẹlẹ́ni má sáko ń lò lórí gbèsè.
kí la fẹ́ ṣe o? You see, ọ̀dà, you know one thing, Chief Mrs., kí n má tàn yín, tá bá tẹ máa rí anything ṣe, ó máa ná yín lówó o.
Ah, ẹ wo, owó yẹn ò ṣe problem. Any amount mo ready láti ná. Ṣé rí gbogbo ọwọ́ mi yìí? Jewelries ni máa ń kó sí bíi bangles. Ṣé rí pé mi ì fẹ́ kí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan kó sí mi lọ́wọ́, mi ì fẹ́ ṣẹ̀wọ̀n DPO. Hey.
Ẹ ò ní ṣẹ̀wọ̀n. A kàn máa ní láti act fast, very very fast. Mi tí mọ nǹkan tí mo lè sọ ń sìn. Nǹkan tí màá ṣe ni pé màá mú ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ Khalid, màá mi sọ pé mo rí òun gan, máa gbé déwájú yín, ẹ jọ sọ̀rọ̀, a máa lè tọ́jú ẹ o. Gbogbo ìgbésẹ̀ bá máa gbé, màá rò, màá jẹ́ kẹ́ gbọ́, but ẹ má fojú kékeré wo case yìí o.
Oh, my DPO. Torí ẹ̀ mo ṣe mọ̀ pé ọ̀rẹ́ là wà á dẹ̀ ti wà tí pé kò sí eléyìí ń ṣe àkọ́kọ́ pa àjẹ́. Yes, but àjẹ́ máa mú bá ṣe máa bóra wa ní. Àbí ká mo bá ṣe jọ máa bóra wa tó bá ti rí báyìí náà.
Màá gbé gbèsè Khalid gangan, ẹ fojú rí, ẹ jọ sọ̀rọ̀, ẹ má wọ. Ayọ̀mídé, Ayọ̀mídé, wá bí, mo fẹ́ fi nǹkan kan hàn ẹ́.
Okay, sir.
Ayọ̀mídé.
Sir. My dear, kí ló ṣe é?
Ah, baby, mo lálàá ni o.
Wò lálàá?
Ìwọ ńkọ́?
Èmi náà lálàá ni. But irú àlá wo ló wá lá?
Ah, ọkọ mi, mo rí ẹ lójú àlá yẹn. Mo wá rí ọ̀gá ẹ DPO.
Ọ̀gá mi.
Ó gbé ìbọn dání. Ó dẹ̀ fi ṣútẹ́ kù. Ọ̀gá ẹ̀ dẹ̀ kú.
My dear. Ọ̀gá mi, irú àlá tó lá, lèmi náà lá nísìn.
The same àlá la jọ lá.
Same àlá la jọ lá.
Eh, láìláìláìlá. Láìláìláìlá.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọkọ mi,
Ìran bí Alábí ò ní ṣe mọ́ ẹ lára o.
Àmín, àmín.
A need láti pray. Ọlọ́run fi ràn wá nìyẹn o.
Ah, my dear, ìdènà siratal mustaqim, ọba àfinimọ̀nà lọ́hùn, ó yà tẹ́wọ̀ ẹ̀ka gbàdúrà. A'udhu billahi minash shaitani rajim.
Aláwa mi, aláwa mi.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Ìsí ẹ má bínú, ìgbà míì tí èèyàn bá èèyàn gbọ́dọ̀ consider traffic. Oye ọ àpèrè àpárò. How are you, Khalid? Ṣàlàfíà ni. Sit down, sit down, just sit down. Khalid.
Mo welcome ẹ sí gathering wa. Meet my people. This is Chief Mrs. Majekodunmi Majekansan.
Oh, máa jẹ́ ká ń sọ̀rọ̀ tí mo máa ń gbọ́ orúkọ.
Majekansan ni.
Ọkùnrin mo tẹ̀ wá pé ẹ tó ní ṣá.
Gbogbo òwò ni pé oníṣòwò nílẹ̀ yìí, number one wọn rè.
Nice to meet you, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Yes.
Ẹni tó jókòó yìí ni custom officer ni mo bóyá ti pàdé rí, kódà ọ̀gá ni.
Oh, well done, sir. How are you? Fine, thank you, sir.
You see, ká má bòpò lọlé olóró, kí n sáré ṣe special introduction ti Khalid torí ẹni ńlá ni. Mr. Lawal, Chief Majekodunmi, this is Khalid, an officer under me. Mo ní àìmọye àwọn ọmọ lọ́ndà mi o, ṣùgbọ́n the only ọmọ tó expert, tó dẹ̀ nice, tó wà trustworthy, òun ni Khalid jẹ́. Ǹjẹ́ gbọ́, ká wá jọ gbé ọ́fíìsà iṣu ká gbé sẹ́gbẹ̀ẹ́ bí Khalid ṣe wà yìí. Ọmọ ló jẹ́ sí mi, àbúrò ló jẹ́ sí mi, ẹ̀jẹ̀ mi, ẹbí mi ni. Tó bá yẹ pé a fẹ́ perform miracle, ká kàn ní kéèyàn kan fọ́gò nù wa, ká gún Khalid ládàá àbí ká gún nígò, ẹ̀jẹ̀ èmi kìíní ló máa jáde nu bọ́dì ẹ̀. Of course, abi we will love ourselves.
Ẹ̀jẹ̀ yín gangan, àbúrò yín lẹ̀ ń sọ yẹn o.
Gangan gangan látòdì ọ̀run, because ọmọ tó bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹun. Ọmọ tó bá ti lè súnmọ́ ẹ, tó jẹ́ gbogbo ohun tó bá wí tó jẹ tọ́ ẹ, tó jẹ́ pé ohun tó bá ti wí bẹ́ẹ̀ náà ni, tó dẹ̀ ń gbà sí ẹ lẹ́nu, ọmọ gidi ni o. Kẹ́dẹ̀ máa wò ó, mi ò fẹ́ sọ fún un, ó kàn la opportunity láti gbọ́n bí ni wọ́n ń ṣiṣẹ́ lórí promotion ẹ̀kan lọ́wọ́lọ́wọ́ tó nǹkan mọ̀. Wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ, mo ní they should go ahead because wọ́n gba kinní lọ́wọ́ mi pé báwo ni ọmọ yẹn, báwo mo ṣe rí sí. Good comment mo dẹ̀ give nípa ẹ̀ lọ́kọ̀ mọ̀.
Thank you very much, sir.
No problem, just.
Ọkàn mi ti balẹ̀ o. Kí ya relax ni o.
You see, so Khalid.
Yes, sir.
Ká má bòpò lọlé olóró. Àwọn tó rí yìí, irú Mr. Lawal, drugs tí ò ń ṣe case ẹ̀ lọ́wọ́ tí wọ́n import wọlé tó dá wàhálà lẹ̀ sílùú. Mr. Lawal, custom officer tí wọ́n clear drugs yẹn nìyí.
Oh, Ẹ ra sir.
Àwa ni. Ẹ wọ́n dáadáa.
Chief Mrs. Májẹ̀kódùnmí tó ń import drugs wọlé, àwọn náà jókòó yìí.
Oh, okay, ma.
Mo mọ̀ọ́mọ̀ invite ẹ sí abẹ́ igi òrombó ká lè yanjú everything lé ní. Ọkàn mi dẹ̀ balẹ̀ torí tó bá jẹ́ pọ̀ mọ́ míì ní case yẹn wà lórí table ẹ̀, máa sọ fún pé mi ní dá sí bọ̀ kí n ṣerú òun.
Kò tiẹ̀ sí tó ń jẹ́ expired drug because ó kàn pẹ́ lórí omi ni. Tẹ́ bá dẹ̀ wọ ara ẹ̀ náà, bóyá bíi 2 or 3 months òun ni problem yẹn fi wà lára ẹ̀.
Ẹ bá ń túnra wa ni. Mo ti lo expired drugs rí tí ó dẹ̀ sí tó ṣe mí.
Really?
Yeah, eégún mi tún strong sí mi. Bẹ́ẹ̀ni, but gbogbo òun yẹn ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, kò bẹ́ẹ̀ lómi lẹ́jẹ̀ mu. Níjọba ṣe ń pariwo pé any expired drugs kan má kó wọlé. Sọjú gbogbo ẹ lọ. Chief Mrs. Májẹ̀kódùnmí ní overs kan tí wọ́n fẹ́ place torí ẹni oníkan la ti ń gbọ́ pọ́n fúnra wọn wá sọ̀rọ̀.
Ẹ wo DPO, ìbàjẹ́ kẹ́ jẹ́ kí Mrs. Májẹ̀kódùnmí kó jẹ́ kọ́mọdé yìí mọ̀ pé nǹkan wà ńlẹ̀ fún un.
Yóò ṣe ìjà ọ̀fẹ́.
Ṣé pẹ́rù wà lẹ́?
Madam.
Èmi tiẹ̀ ti arrange open check wa kó kọ̀ write nǹkan tó bá fẹ́ sínú ẹ̀, any amount.
Jọ má ṣe ọwọ́ ẹ̀ pò. Tó bá ti fún ẹ check yẹn, plain one, kọ̀yẹ tó bá mọ̀ pé o what bí case yìí ṣe rí yìí tó what rè tó fẹ́ gbà kọ́ káwọn kan dẹ̀ sáyẹn yẹn kó lọ gbà. Bẹ́ẹ̀ ni, má jẹ́ òye ẹ̀, mo mọ̀ pé ó máa surprise pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Èmi tí mo jọ́ ọ̀gá ẹ̀ tí mo jókòó, I have so many properties. Jọ mọ ilé mi tí mo estate mo kọ́ sí Ọlọ́bẹ̀, ó mọ̀. Ó bá débẹ̀ wàá kájé kù kalẹ̀. Ọlá Ọlọ́run ọlá ru gbogbo àwọn eléyìí ni.
Nípasẹ̀ wọn dẹ̀ ni o.
Nípasẹ̀ irú wọn, I have so many clients.
Oh.
Yeah. Mo mọ mi ò gbá ariwo gbogbo ẹ̀kọ́ náà láriwo. Káṣájọ máa káṣọ aṣọ ọ́fíìsì wọ̀ káwọn dẹ̀ mọ̀ pé ọ́fíìsà ni wá dásọ̀.
Okay, that's mo kí yín lẹ́ẹ̀kan sí. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀gá ṣe sọ, wọn kì í ṣe ọ̀gá mi nìkan, ẹ̀gbọ́n mi ni wọ́n jẹ́.
Mi ò sọ fún yín.
And kò sí wọn lè bá mi sọ̀rọ̀ tì. Wọn lè bá mi sọ̀rọ̀ tì. Nǹkan ẹyọ kan péré ló yàtọ̀ láàárín mi àti wọn.
Gbogbo wa náà la mọ̀. Ẹni tó fọ́ lójú fúnra rẹ̀ ó mọ̀ lóòótọ́ pé nǹkan ẹyọ kan ṣo ló yàtọ̀ láàárín kíni kan ìlà ni.
Oh!
Ṣé pé sọ pé òun ò kọlà? Nǹkan tó kéré nìyẹn.
Physical nìyẹn. Ṣùgbọ́n nínú ọkàn nǹkan kan tún yàtọ̀. Òun ni pé èmi ò kí ń gba bribe, àwọn máa ń gba bribe. Bẹ́ẹ̀ni.
Khalid, what did you say?
Oh yes.
Yes. Òótọ́ ló sọ, kò gba bribery, kò gbarí láyé. Ìpó pé ó kàn fẹ́ dance to my tone ló ṣe fẹ́ gba tèmi, ó tán. Kò
Ọ̀gá mi ò ní gbà.
What did you just say?
Mo ti sọ fọlọ́ níjọ́ tí bá ti tẹ́wọ́ gbà kí n fàyè sílẹ̀.
Khalid, why?
Ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ lè wùwà burúkú kẹ́ fi pa àwọn èèyàn nínú ìlú, kẹ́ wá pè mí sí kọ́nà, kẹ́ fẹ́ fọ. Excuse me, excuse me, I know what I'm saying. Ẹ jọ̀ọ́, ẹ respect ara yín kẹ́ lè panu dé.
But excuse me, Khalid.
Yes. Sir.
When I was introducing them to you, I told you that this man is an officer, a custom officer, even senior ni wọ́n jẹ́ ní Mr. Lawal. Kí ló tó fi ní kàn pa ẹnu dé?
Ọ̀gá kò dífá. In fact, bí wọ́n ṣe jókòó yìí, nǹkan tí ò ní mú mi gbé wọn láti bí lọ sí station ni immunity tẹ̀yìn fún wọn gẹ́gẹ́ bí ọ̀gá mi tẹ́ jókòó. But I'm very very sure pé ẹ lè go scot free. Yes. Ọ̀gá, you can continue on the lane of illegality while I continue on the lane of legality. I wait to my pay. Good day.
Khalid.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé bí àwọn eléyìí wọn ò rówó rí ni?
Kò possible. Ọlá yín ló ń jẹ.
Officer Khalid, jọ báwo ni o jàre?
Ẹ má bínú, mi ò mọ ojú yìí o.
Ah, èmi mọ̀ ẹ́ dáadáa nípa ọ̀rọ̀ àwọn ọmọ tó wá ṣe tó lọ ṣe robbery yẹn ni.
Ṣé kò ń ṣe àwọn tí wọ́n lọ sí court lọ́tùnla?
Àwọn ni. Jọ, mi ìfẹ́ kán lọ sí kóòtù ni. Jọ, àbí here since 11 a.m.
11 a.m.
Yes, wọ́n níbí ìlú wa.
Ẹ ti lò more than 5 hours.
Even bó bá jẹ́ 10 hours, I don't care. Mo ṣàgbọ́dọ̀ rí ẹni.
Ẹ wò, ah, no, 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 no. Ṣe rí tí èmi bá ti ṣe investigation mi, definitely àwọn accused person máa gbé wọn lọ sí court.
Tó lọ lọ́hùn.
No, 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 ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ wò, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Jọ, mo bẹ̀. Yes.
Ẹ mọ bí mi ṣe ń ṣiṣẹ́ tèmi ni. Tẹ máa bọ bí mo ṣe ń ṣiṣẹ́ mi, ẹ̀ ní bọ́dà láti wá bẹ̀ mí. Nǹkan tó jọ yín lójú jù láyé yìí kó jẹ́ ilé tẹ kọ́ lẹ gbé fún mi. Kódà kó ṣe mọ́tò tẹ gbé wá ilé gbé fún mi kí n gbà as bribe. Èmi ò ní gbà. Ẹ Ẹ má bínú, àwọn ọmọ yẹn máa lọ sí court.
Chief, èyí tẹ́ sọ ti tó. Ah, ẹ wọlé sí mọ́tò. Aláàjì, ẹ máa béèrè, ẹ wọlé torí pé ẹ ti dọ̀bálẹ̀ fún. Ó sọ pé kò tó. Àṣejù ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ wọlé sí mọ́tò. Man, èèyàn ní rìn títí títí kó sáré títí kó fẹ̀yìn ẹsẹ̀ kọ. Wo, tó bá sọ pé ò ní gbà, tó sọ pé ò ní gbọ́, nǹkan mi àtẹ̀yìn ẹ̀yọ. And àwọn ọ̀gá ẹ̀, àwọn tó jù ẹ̀ lẹ́nu iṣẹ́ ìlà máa súnmọ́. Chief, ẹ wọlé. Tó o bá kúrò níwájú mọ́tò yẹn, a máa fi mọ́tò gbá ẹ̀. Kúrò bẹ́ẹ̀.
Chief, má jẹ́ kó dùn mí. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí o. Iná ti wà lórí òrùlé báyìí báyìí báyìí. Àmọ́ ẹ kì í ṣe ọ́fíìsà, kò jẹ́ sopọ̀ ọ̀rọ̀ ohun tó wà nílẹ̀ yóò lè yé yín.
Hello? Is that DPO Darasimi? Fine, it's you that I want to talk to. Yes. Jọ, torí Ọlọ́run, case tó wà ní station ẹ yẹn, mo ní interest inú ẹ̀. Sọ fún IPO yẹn kó report ní area command. In my office, area command, yes. I'm very much interested in that case. Ẹ case face expired drugs tí wọ́n sọ of recent. Yes. Yes, that is what I mean. Yes. Tell him to report to me immediately with every urgency it requires, please. Mo ní interest gan. Without any delay. Gbogbo case file yẹn náà, you should bring them along. Okay. All right. I will be expecting. Thank you.
Khalid, jọ sọ fún mi, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó fi ń worú àwọn ọmọ báyìí sí mi?
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Ọ̀gá mi, ẹ ṣẹ̀ mí.
Kí ló tó fi sọ pé mi ò ṣẹ̀? Khalid, mo ṣẹ̀ ẹ́. Tí ò bá ṣẹ̀ ẹ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi yóò ní ṣẹlẹ̀ sí mi. Tó bá jẹ́ pé kí n bọ́ aṣọ DPO fún ẹ kó wọ̀, kó máa bọ̀ lórí seat tí mo wà yìí, kó wá dúró gẹ́gẹ́ bí DPO, sọ fún mi. Khalid, ìwọ.
Mi ò ṣe nǹkan kan fún yín.
Ah, ah, bí a ṣe ń yọ iṣó só báyìí, bẹ́ẹ̀ náà la ṣe ń yọ gbọ́. Khalid, kò yẹ kó jẹ́wọ́. Case tí wọ́n handle lórí ọ̀rọ̀ drugs, jọ̀ọ́, báwo ló dé ọ̀dọ̀ area commander?
Ọ̀gá, case yẹn ò ṣe nǹkan tí anybody ò ní mọ̀, gbogbo ìlú ló gbọ́. Ah, case yẹn ń trend gan.
Jọ, ọ̀nà wo ní area commander ló fi yẹ kán gbọ́ nígbà tèmi ò tí ì gbé fáìlì lọ bá wọn? Jọ sọ fún mi pé nǹkan báyìí ló yẹ kán fi gbọ́.
Ọ̀gá, case yẹn ń trend nígbà tí ọmọ 18, 19, 20, àwọn ògo Nàìjíríà tí wọ́n lọ ra fake drug, drug tó ti expire for the past one year, tí wọ́n wá kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, gbogbo everybody ló gbọ́, everybody ń ka paper, news gbé everywhere. So ẹ báwo ni area commander ò ṣe ní gbọ́?
Wọ́n ṣe ń kú. Pẹ́ẹ́pẹ́ yẹn náà ni information fi ta wọnú ọ́fíìsì area commander pẹ́ẹ́pẹ́ ní area commander ṣe ránṣẹ́ sí mi pé kí n try láti rí òun, kí n fojú kàn òun pẹ́ẹ́pẹ́ in time. Wẹ́ẹ́ mo láyọ̀ láti sọ fún ẹ pé nǹkan ti kọjá bá ṣe rò. Ó dẹ̀ ti sọ mí di ọ̀gá tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́.
Ah, ọ̀gá, ṣé mi ni màá lọ sọ fún area commander ni nígbà tó yẹ pé area commander wà ní position wọn láti sùn, wọ́n sùn, àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Láíláí mi lè ṣerú ẹ̀.
Ó ti ṣe already, torí pé area commander ti sọ fún mi pé òun ní interest lórí case yẹn, kí n gbé file, all records tó bá lọ pẹ̀lú ẹ̀, kí n gbé wá bá wọn lọ́fíìsì.
Fantastic, fantastic, cocastic, shrepstastic.
Fa.
Fantastic.
Fanta.
Ah! Inú mi dùn, ó túmọ̀ sí wípé a máa fi gbogbo nǹkan sí láti get to the root of the case. Ah! Ah, a dá fún ọ̀gá yìí, inú mi dùn. Èmi fúnra mi mọ̀ wípé I will be elevated. Case tèmi ń ṣe IPO ẹ̀, ah, Area commander Sean Baba God. Mo bẹ́ẹ̀ fún ẹ, mo dúpẹ́ o. Alhamdulilah. I'm so excited.
Ṣé lórí case náà ló fa bíbẹ́rì tó bẹ́ẹ̀ sìn yẹn?
Ah, inú mi dùn sí. Ọ̀gá.
Okay, which means pé
Which means pé iṣẹ́ yẹn máa ṣe easily ní ọ̀gá.
Okay, which means pé gbogbo ìgbà tèmi handle iṣẹ́ yẹn kò lọ easily, kò bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí, but nígbà tí area commander ti fẹ́ handle ẹ̀, á lè lọ easily.
Ọ̀gá yìí náà mọ̀ pé ó jura wọn lọ. Ọ̀gá, ó máa jẹ́ kí iṣẹ́ rọrùn. Gbogbo nǹkan tí bá ní láti fi carry out iṣẹ́ yẹn ló máa make available fún mi.
So ká ló béèrè ohun tó need yẹn, èmi ò ní lè ṣe, but area commander á lè provide gbogbo ohun tó bá need láti fi ṣiṣẹ́ yẹn báyìí.
Ẹ ṣe mọ̀ pé step by step ni ẹ̀yin náà débẹ̀ lágbára Ọlọ́run ọ̀gá. Ó yẹ kínú yín dùn sí ọmọ ẹ̀yìn yìí mo jẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ni, case máa elevate yín, ó máa elevate station wa, á elevate mi fúnra mi. Ah!
So ńgbà tí area commander ti fẹ́ handle ẹ̀ sí, á lè elevate mi.
Màá fi gbé orúkọ yín ga ni. Màá fi gbé orúkọ yín. Èmi mọ̀ wípé I will get to that root of the matter. Ah! Alhamdulilayi, o ṣé ọ̀gá yìí.
Wàá fi gbé, wàá fi gbé.
Màá fi gbé orúkọ yín ga ni. Màá fi gbé station yìí lárugẹ ni.
Okay, all right.
I'll do it. Thank you very much, ọ̀gá.
Mo ti gbọ́ mọ́.
Thank you for the good news. Thank you for the good news.
All right.
Fantastic. Ṣọ́nsà.
Ayọ̀mídé, Khalid ńkọ́?
Sir, Officer Khalid wà ní road operation, sir.
Road operation.
Of course, sir.
Báwo ni mo tiẹ̀ ṣe jẹ́ sí ẹ náà?
Sean, sir. You are my superior officer, sir.
Your superior officer?
Yes, sir.
And whatever I say, you will believe me.
Of course, sir.
Sit down.
Thank you, sir.
Báwo ni Khalid ṣe jẹ́ sí wọ?
Officer Khalid is my boss.
Yes, he is your boss and at the same time your enemy.
Enemy?
Yeah.
Sir, how come my enemy?
Also my enemy. Ó mọ̀ pé ó loyal sí Khalid,
Of course, sir.
but òun ò loyal sí ẹ. Kò sọ̀rọ̀ tí mi lè bẹ́ẹ̀ sọ, but mo ní question kan pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ o ṣàwórí?
Secret court?
Yep.
Mi ò ṣe rí, sir.
O ò ṣàwórí.
Mi ò ṣe rí, sir.
Torí ẹ̀ náà ló ṣe lè mẹ́ni tó loyal sí àtẹni tí ò loyal. But irú àwa yìí, we are talking from experience. Àwa lójú lẹ́yìn, a ní níwájú. Ká ní pé o lójú lẹ́yìn bí awo ni, wàá understand nǹkan tí mò ń sọ yìí o. But I'm ready to assist you.
Assist me?
Yes, to help you deeply.
Oh, thank you, sir.
But nǹkan tí n bá bá ẹ sọ, wàá nígbàgbọ́ ń bẹ̀, wàá dẹ̀ lè ṣe báyìí.
Of course, sir. Màá ṣe ẹnu mi báyìí, sir.
Khalid, ó ń wá downfall mi seriously. But kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n mi get. Ìgbà tí mo fura, mo pè é, mo bẹ̀ ẹ́. Ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé ẹnu mi ń rùn. Mo á ní wẹ́, kò síkú tó máa pàgbàlagbà tá à ní bá pòun lórí ẹ̀ ń bẹ̀, àfi tómi bá gbé lọ. Mo lè ti dàgbà níwọ̀nba. Ṣùgbọ́n èyí tó wá bà mí lẹ́rù ni pé mo rí àwọn ìgbésẹ̀ tó ń gbé lórí ìwọ fúnra rẹ̀.
Officer Khalid?
He is ready to kill you.
What does he want in killing me? Kí ló fẹ́ gain nínú kí wọ́n eliminate me?
He's going to gain a lot. Yes, it's going to gain a lot. Promotion wo ni wọ́n ṣì gbà? And meanwhile, òun ti mọ̀ pé a lot of promotions are waiting for you. Òun dẹ̀ ti mọ̀. Kò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Kí ló wá fẹ́ jẹ́ gain àwọn tó bí ẹ ńgbà tó bá pa ẹ́ ní rèwerèwe? No, just tell me, what will be your gain nígbà tí wọ́n bá gbé ọ̀tá ẹ̀gbìn kíákíá? You are too young to die. Tó bá pa àwa, kò lè le púpọ̀ torí gbogbo ohun tó ń gbélé ayé ṣe láti fi ṣe ọlọ́pàá yìí ṣe. But kí ni gain àwọn òbí tiẹ̀ tó bá pa ẹ́ tó die young?
Mi ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ. Torí mo rí pé ọmọ àgbà ni ẹ́ ló jẹ́ kí n pè ẹ́. Meanwhile, kò lè rí èmi náà pa lágbára Ọlọ́run.
Àmín sir.
Ṣùgbọ́n tí ò bá tá a bá fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, òwe Yorùbá kan ló so mọ́ndì o wípé ẹni tó bá yára lòògùn gbé o. Tó o bá fẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ẹ, àfi kò tètè yára kíákíá. Ǹjọ́ lè ṣe nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí?
Sir, I'm at your service. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe at this junction, mo ti ṣetán àti ṣe.
We do it. Ayọ̀mídé.
Sir.
Ṣé o lè poison Khalid?
Poison my boss?
Ṣé o rántí òwe tí mo pa last? Wípé ẹni tó bá yára lòògùn gbè. If you are not ready to eliminate your boss, what of if your boss forcefully eliminate you? What will you do? Tó o bá dẹ̀ ṣe, kò sí wàhálà tó ń bá ṣe. But ó máa jẹ́ ìgbé fún mi wájú Ọlọ́run wípé mo mọ̀ pé nǹkan tọmọ yìí máa ṣe rí mi ìdẹ̀pà kéèsì ẹ̀ sí. That is what I'm doing now. That is life. Loyalty ò kan hatred. See, this is ₦2 million.
Yes. ₦2 million for me?
Quiet. If you can do what I asked you to do, there's no problem. This 2 million is for you. Ṣùgbọ́n wíwo lẹ́nu àwọ̀ ń wò. Trust nobody. Don't discuss it with anybody.
Sir, I am at your service. Ohunkóhun tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ti ṣetán láti ṣe.
You will.
Of course, sir.
Ayọ̀mídé, What did you just say?
Sir. Sir, I am at your service. Ohunkóhun tí ẹ bá fẹ́ kí n ṣe ni mo ti ṣetán láti ṣe fún yín, sir.
May God protect and save you. Go with me.
Thank you, sir. Thank you very much, sir. Sure, sir.
Khalid, ó dẹ̀ pa ara ẹ̀ dànù for nothing pẹ̀lú agídí inú. Ọ̀dà bẹ́ẹ̀.
Ayọ̀mídé.
Sir.
Ṣé rí ilé ayé yìí? Ó dáa kéèyàn níbẹ̀rù Ọlọ́run. Ní tó yẹ kéèyàn máa sábà jù láyé pé òun fẹ́ make sure kó clean láàárín òun àtọlọ́run ọba tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe bẹ́ẹ̀. Owó ti bayé jẹ́. The quest for wealth. Pé mo fẹ́ lówó lọ́wọ́, èmi náà fẹ́ di olówó, mo fẹ́ dọlọ́rọ̀. Ó ń jẹ́ káwọn èèyàn ṣe oríṣiríṣi. Ṣé mo bá àwọn èèyàn ń gba owó? Wọ́n dẹ̀ ń pa èèyàn torí owó.
Of course, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ń fún ọkọ lówó kó pàyàwó. Wọ́n ń fún ìyàwó lówó kó pọkọ. Wọ́n fún ọmọ ọ̀dọ̀ lówó kó poison ọ̀gá.
Ọ̀gá. So àwọn èèyàn á gba owó yẹn, wọ́n dẹ̀ pa aláìṣẹ̀.
Ayọ̀mídé, what are you talking about? Àwọn èèyàn ń gbowó, wọ́n dẹ̀ fi ń pa pé owó tí mo gbà lọ́wọ́ yín, owó ẹ̀mí lágbájá ni ẹ lọ pa. Yes! Ìwọ ò lè ṣe nítorí pé o lẹ́mìí Ọlọ́run ni. Ìwọ níbẹ̀rù Ọlọ́run ló ṣe rò pé o ò lè ṣerú ẹ̀. Ọlọ́run má jẹ́ káwa bá wọn ṣerú ẹ̀. Ẹni tó bá ti ṣerú ẹ̀, bí ìgbà tó ń fọwọ́ rẹ̀ kó iná tóun máa lọ tó bá dọjọ́ gbèǹde àlìkìyámọ̀ ni. Ọlọ́run kò kọ́ àmọ́ ṣe ni. People are terrible.
Ẹ̀kọ̀ọ̀kan tí bá ti ní opportunity báyìí, mo máa sọ ọ̀rọ̀ ìrírí ayé, ìgbésí ayé fún ẹ so that o ò ní ṣìṣe.
Àmín, àmín ọ̀gá.
Jẹ́ fún ẹ document tó wá gbà.
Okay, sir.
If you are not ready to eliminate your boss, what of if your boss firstly eliminate you? What will you do? Tó o bá dẹ̀ ṣe, kò sí wàhálà tó ń bá ṣe. But tó máa jẹ́ ìgbé fún mi wájú Ọlọ́run wípé mo mọ̀ pé ikọ̀ tọmọ yìí máa ṣe rí mi ìdẹ̀gbà kéèsì ẹ̀ sí i. That is what I'm doing now.
Sure, sir.
Ayọ̀mídé, how are you? Ṣàlàáfíà?
Àlàáfíà ni, sir.
Àmọ́ màá rí ẹ. Òun tí ibi kan bọ̀ ní àbó ń lọ bí kan ìwé lélẹ́yìí.
At all, sir. Ah, gẹ́gẹ́ bí iṣẹ́ wa, sir, ṣe ló yẹ kí n obey the last order. But mind you, sir, the last order is not obeyable. Officer Khalid is a very dedicated and a hardworking officer ní station wide. And sir, I see no reason why I should kill him. Kí ni mo fẹ́ gbà nínú kí n gba ẹ̀mí ẹ̀? Ìdí nìyí tí mo fi wò pé ó yẹ kí n dá owó yín padà, sir. So I'm very, very sorry, sir. Owó yín rèé.
Ayọ̀mídé,
Sir.
Ṣé ojú àlá ni a jọ wà? Bóyá a jọ ń sun àwa ń lálàá àbẹ̀wò?
Ọ́fíìsì la wà, sir.
Àlálà.
Bẹ́ẹ̀ni, sir. So, sir, I think I need to go.
Stop there. Ayọ̀mídé.
Sir.
Or what do you call yourself? Ṣé inú ọ́fíìsì mi bí ni mo ti bá ẹ ṣe secret thing ni kó tó jẹ́ wípé inú ọ́fíìsì bí ló gbé owó padà wá bá mi tó sọ pé ò ní jẹ́ iṣẹ́ tí mo rán ẹ mọ́?
I'm very sorry, sir.
Don't say sorry again. Already you have returned the money. Why are you now saying sorry?
At all, sir.
Kílé kó tó yí pàkọ́ sí mi. Let me see your face.
Sir, mi ò lè wojú yín, sir.
O lè wojú mi.
Bẹ́ẹ̀ni, sir.
Àmọ́ o lè gbé owó tí mo gbé fún ẹ àti iṣẹ́ tí mo rán ẹ. O lè refuse kó dẹ̀ gbowó wá kó lónìí jíṣẹ́ yẹn. Àmọ́ o lè wojú mi.
I'm very sorry, sir.
Mo ti di ìkòkò àbí kìnìún tí wọn kì í wojú ẹ̀ mọ́. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ó fi ọ̀rọ̀ yìí lọ èèyàn kan, wọ́n wá sọ fún ẹ pé kó má jíṣẹ́ yẹn ló fa ìgbésẹ̀ yìí ni àbí báwo? Torí mi tí understand.
At all, sir. Mi ò kàn fẹ́ kí ẹ̀mí èèyàn aláìṣẹ̀ tí ọwọ́ mi bọ́ ni, sir.
So Khalid ò ṣẹ̀, mo kàn mọ̀ọ́mọ̀ ni pé kó gba ẹ̀mí ẹ̀ ni àbí kì í ṣe pé ó ṣẹ̀ àbí torí mi understand.
At all, sir.
N bá ní mi ò ríru eléyìí rí.
Sir, tí ẹ bá ní iṣẹ́ mi láti rán mi, sir, I will always remain at your service. But eléyìí mi ò lè jẹ́, sir. I'm very sorry, sir.
Mi lérò pé mo lè níṣẹ́ tí màá rán ẹ mọ́. Because I will not have any confidence or trust in you anymore. Mi ò lérò bẹ́ẹ̀. Rán ẹ níṣẹ́ tí màá fi kú, mi lè rán ẹ níṣẹ́ mọ́.
I'm very sorry, sir.
It is not necessary. Already you have returned the money. So I will never trust you anymore.
I think I have to move, sir.
Kí ló wá dé?
Tẹ́fí ṣe ká nítorí owó, nítorí owó. Àwọn amòòkùn ṣe ká. Amòòkùn ṣe ká nìyẹn. Àwọn ọba ayé jẹ́ wọ́n pànìyàn, wọ́n pa wọ́n.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ ẹ́ ọmọ àti daṣọ bo màmá tó tọ̀. Ọmọ àti faṣọ bo màmá lórí.
Tòótọ́ ni. Màmá ṣe bẹ́ẹ̀ ó lọ.
Mami! Mami! Ah! Mami!
Ọkọ mi, ọkọ mi.
Ah!
Má ṣe rẹ̀ léṣe.
Mami! Ah! Mama! Mama! Ah! Ah! Ìtì ẹ̀ ṣe yóò dá o. Mami! Ah! Mama! Mama! Mama, ẹ dìde! Mami, ẹ dìde! Ah! Wàhálà mi já sásán.
Wọlé òní já sọ́sọ́ ọkọ mi.
Mami!
Drop it, drop. Drop it! Drop it! Drop, drop, drop. Oh. Ó yà ẹ́ lẹ́nu bí mo ṣe débi. Àbí? Èmi kankan ni. Mo sọ fún ẹjọ́ náà, ò fẹ́ gbọ́. Ó ṣorí kunkun. Mo sọ wípé ẹnìkan ò ní sáré títí kó fẹ̀yìn ẹsẹ̀ kọ. Ó gbọ́. Ó fi àwọn ọmọ ẹ méjèèjì, ó fi pa àròkọ sí ẹ. Same thing, ó gbọ́. Ó lágídí inú. Ó pa ìyàwó ẹ. Now it's you. Nobody sees me scot free. Ó ti rí mi nìyẹn ní ikú. I rule, and now you will die.
Senior. Senior Khalid.
Bàbá mi ò sùn náà, òun ò ṣe.
Kẹ́kẹ́kẹ́ kò ní í dá fọmọ tó bá rí wàá fín. Ọmọ àlùbáríkà mi ò lè fi ṣeré.
Ìwà ẹ̀dá burú.
Ọ̀gá
Ó kò ní í dá fọmọ tó bá rí wàá fín.
ọ̀gá o.
Àwa máa gbá ọmọ yẹn, wàá lóò ní ṣe fàájì. Ìgbà mélòó ló kù ká ló ní ayé?
Custom.
Ìyá mo jẹ́ yín DPO.
A dúpẹ́ pé Ọlọ́run ti bá wa wá solution wa kíákíá. Bọ́ mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ibí yìí ni gbogbo nǹkan tá à ń ṣe, ibí ni kẹ́ jẹ́ kó mọ̀.
Ẹ tún sọ yẹn fún wa ni.
I have my reason. Mr. Lawal, bínú wọn ṣe ń dùn tí mo rí wọn ṣe ń jubilate tó ń ṣe yìí. Ó dàbí ẹni pé àwọn wà a bit aggressive ju àwa lọ. Ẹnu ẹ mọ irú nǹkan báyìí, nǹkan awo tó heavy ni, secret tó powerful ni, tí kò wọ́n gbọ́dọ̀ gbọ́n ta.
DPO, ẹ jọ̀ọ́, ṣé baby boy bíi tàbẹ̀rù àgbà ló pè mí ni? Nígbà tí mi ò kí ń ṣọmọ kékeré, ẹ ò mọ́rú nǹkan tó ṣẹlẹ̀, ìyàwó ni. Ó dì ìmúlẹ̀ o, ìmúlẹ̀. Ó dohun àṣírí. Ohun tó bá ti dé, ó ti dó síbẹ̀ kò pa.
Ṣé ẹ tiẹ̀ rúrú ọ̀rọ̀ yìí?
Thank you.
Ṣé ẹ tiẹ̀ rúrú ọ̀rọ̀ yìí? Wọn ò kì í sọ ń tà. Àwọn náà mọ̀ pé wọn ò lè sọ ń tà.
Ẹ jẹ́ ká gbìyànjú. Mr. Lawal,
Mo wà pẹ̀lú yín, DPO.
Chief Mrs.
Yes.
Nǹkan kan wà lẹ́mìí mi. Ṣé mo pé Khalid ó kọ̀, ó refuse láti gba owó kan.
Yes.
Yes.
Èmi náà rántí.
Tẹ bá jẹ́ pé bóyá a fẹ́ mú oore, tí ìjókòó yìí bá fẹ́ mú oore, ẹ rí wípé ìgbà tó ń kọ̀ tí ò gbowó, èmi wá solution sọ̀rọ̀ tiẹ̀.
Torí pé mo wá solution sọ̀rọ̀ tiẹ̀ yẹn, ọ̀rọ̀ tí Chief Mrs ti fúyẹ́, ẹ̀yin gan ò ní.
Ẹ ǹ bá tiẹ̀ tí máa táwọn bá máa send owó yẹn sìn, àárín èmi àti yín ni.
Ẹ mi ò tiẹ̀ rò bẹ́ẹ̀, ó lè jẹ́ mi nìkan.
Ah, no, no, ẹ má jẹ́ jẹ́ mi.
Àárín ẹ̀yin méjèèjì tún ní báyìí. DPO ló yẹ ká settle.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ bíi tèmi náà kò rí bọ̀. Ẹ Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀.
DPO mà ló ṣiṣẹ́.
Gbogbo ẹ̀kọ́ la gbọ́dọ̀ máa sọ. Mo korí bọ̀, wọ́n mú mi rìn.
But you see, you know one thing, Ó lè má jẹ́ the same percentage.
Wọ́n mú mi rìn.
Ṣe ti gbọ́?
Bó bá tiẹ̀ ti wà ní 55 60, 55 45, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Kí là ń jẹ tí o.
Kò sí nǹkan tó jọ. Gbogbo tẹ máa expect, ẹ máa expect ju bí 20.
Oh, no, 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 no.
Ayọ̀mídé, dẹ́pẹ̀lẹ́ tọ̀gá ẹ o.
Àwa nìyẹn sir.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Àmín, àmín sir.
Ẹni máa kó àdàgbà o.
Àmín, àmín. Lágbára lọ́run wà ní púpọ̀ wọ̀wọ̀.
Àmín, àmín, àmín.
But sir, kì í ṣe nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣe rí nǹkan tí mo torí ẹ̀ wá? Ó wà very confidential, sir.
Private and confidential?
Bẹ́ẹ̀ni sir.
Excuse me. Okay, go ahead.
Ọjọ́ kan, mo lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi Khalid nígbà tí wọ́n wà láyé. Ṣẹ̀rí níjọ́ náà, a wà ní off duty, à ń ṣeré, à ń sọ̀rọ̀, à ń wine and dine. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a sọ, ọ̀gá wọlé, wọ́n lọ fún mi ní envelope kan. Wọ́n dẹ̀ sọ fún mi wípé tí n bá délé kí n carry out operation lórí envelope yìí. Ṣùgbọ́n to my surprise, sir, nígbà tí màá délé tí mo ṣí envelope yẹn, mo bá lẹ́tà kan nínú envelope yẹn àti memory card. Ṣe nígbà tí màá mú memory card yẹn tí màá fi sínú laptop mi, ó ní nǹkan tí mo rí bẹ́ẹ̀. Nǹkan tí mo dẹ̀ rí, kàyéfì ló jẹ́ fún mi. Kàyéfì in the sense that mo rí àwọn ìgbìmọ̀ kan. Nínú ìgbìmọ̀ yìí, mo rí ọ̀gá mi, ìyẹn DPO.
Dára sí mi.
Bẹ́ẹ̀ ni sir. Ṣe rí kí ọ̀rọ̀ tí mò ń sọ kó má dàbí irọ́ lójú yín, kẹ́yìn náà lè ní vital evidence nípa ẹ̀. Mo mú memory card yẹn, mo lọ burn into series. Copy tí yín lélẹ̀.
O mean pé memory card yẹn ló ti burn into this yìí?
Of course, sir.
Ẹ slot ẹ sínú DVD, slot ẹ yìí, jẹ́ kí n wo nǹkan tó wà ń bẹ̀.
Khalid, meet my people. This is Mr. Lawal, a custom officer. This is Chief Mrs. Majekodunmi, Majek and Sons.
Oh, Majek and Sons tí mo máa ń gbọ́ orúkọ.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mo tẹ̀ wá pé ẹ tún ní ṣá.
Khalid, Mr. Lawal ní custom officer tí ó clear drugs tó dá wàhálà lẹ̀ tí wọ́n ló ń pa àwọn èèyàn lò. Custom officer tó clear ìwọlé rẹ̀.
How are you, my boy? How are you?
Chief Mrs. Májẹ̀kódùnmí gangan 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 ni ẹni tí ó import ọjà tí wọ́n ń sọ yìí, ẹni tó import drugs wọlé nìyí.
Ẹ wo DPO, tí èmi ò bá jẹ́ kẹ́ a ṣe ni pé ọmọ yìí sì kéré díẹ̀. Ẹ jẹ́ kí madam kí wọ́n ṣàlàyé tó wà nílẹ̀ fún ọmọ yìí, kó fúnra rẹ̀ kan kó lè mọ̀ pé nǹkan wà nílẹ̀.
Ṣé pẹ́rù wà nílẹ̀?
Ilé olúwo mọ́, ẹrù wà níbẹ̀.
Èmi tiẹ̀ ti arrange check láti lé láti fún yín. Any amount tó bá wù yín kẹ́kọ̀ọ́ sí. Ṣe ti gbọ́?
Ìjọba báyìí, Khalid, check tó máa ń fún ẹ, open check náà máa fún ẹ. Ìwọ kọ iye tó mú ẹ tó mọ̀ pé what bí case ṣe le tó kọ́, má fòyà.
Dára sí mi.
Bẹ́ẹ̀ni sir.
Your DPO. Ṣé pé dára sí mi pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́?
Bẹ́ẹ̀ni sir, DPO wà níbẹ̀. Ṣé rí ẹ̀rù kan tó wá ń bà mí ni wípé báwo ni irú èmi ṣe máa lọ arrest DPO wa, èwo DPO? Ẹ̀rù ẹ̀ ń bà mí sir.
Kò ṣe kí ni? With all these evidences, arrest anybody arrestable.
Sir.
I give you Full support. If you need any squad, call me. If you need arms and ammunition as well, I will give you. Go ahead. Don't relent on your eyes. Hey, ẹ̀yin ò bàyè jẹ́ yìí, àáfin jófin. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé máa bàlú ìjẹ́, máa baṣẹ́ ìjẹ́, gbogbo yín pátápátá la máa kó. Ẹ ní lọ láì farakàṣà. Òfin á ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ.
Sórí iná ti jó dé orí kókó báyìí. Wo bí ọ̀rọ̀ mi wá dàbí ẹdìyẹ balòkun tí ara òrokùn tí ara ò wára díẹ̀.
Bíi ti báwo?
Mo nígbàgbọ́ pé o mọ̀ pé ọ̀gá mi Khalid ó lose àwọn ọmọ ẹ̀ látọ̀dọ̀ àwọn assassin.
Ẹ gbogbo wa mọ̀ yẹn tẹ́lẹ̀.
This same assassin ti lọ pa ìyàwó ọ̀gá mi Khalid.
Ẹ irọ́ o.
Wọ́n ti pàyàwó wọn.
Wọ́n ti pa ìyàwó ọ̀gá mi. Sórí ọ̀gá mi Khalid.
Ẹ.
Wọ́n ti pa.
Láìláìláìlá o.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọkọ mi, gbogbo fámìlì kan tí ó ṣègbè bẹ́ẹ̀ yẹn, ó pa ọmọ, ó pọkọ, ó pa ìyàwó.
Ìdí nìyí tí mo fẹ́ sọ fún ẹ wípé gbogbo ohun tí ó bá mọ̀ ní àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni mo fẹ́ kó wá máa bá mi ṣe báyìí. Nítorí wípé gẹ́gẹ́ bí protocol iṣẹ́ wa, tí IPO case kan bá ti kú, the next person to that IPO ní case yẹn kàn and which is me.
Ẹ ìwọ, kí ló ń ṣe wọ́n bí iṣẹ́ yín ìwọ torí Ọlọ́run sọ fún mi, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ ni? Ìwọ ni wọ́n máa ṣílè, wọ́n ló máa ṣílè, máa ṣílè, wọ́n yí gbéṣẹ́ fẹ́ lómi, ṣé wọ́n nìkan ni? Kí ló dé?
Nàìjíríà sórí èyí tó wá dàbí ìbàlẹ́rù nínú ẹ̀ ni wípé àwọn amòòkùnṣìkà yìí, bí wọ́n ṣe pa ọ̀gá mi Khalid, wọ́n mọ̀ pé èmi ni mo sún wọn jù, kó má jẹ́ wípé wọ́n ti ń gbètè pèrò àti pa èmi náà.
Ayọ̀, ṣé ò ní fi iṣẹ́ ẹ sílẹ̀ báyìí?
My dear, mi ì lè fi iṣẹ́ yìí sílẹ̀ nítorí pé iṣẹ́ tí mo gbà ni mo dẹ̀ ní láti ṣe.
Abídá kò fi iṣẹ́ yìí sílẹ̀ o, èmi ò fẹ́ kú o, èmi ò fẹ́ kí yàn pa èmi o. Ìgbà wo lèmi àti ẹ tá a bẹ̀rẹ̀? Ìgbà ọdún mélòó la jìjọ ṣe? Ìgbà wo la jìjọ bẹ̀rẹ̀ tá à ń sùn, tá à ń jí, tá a jọ ń gbé? Ẹ́ èmi fẹ́ ṣopọ̀ sọ gbogbo èmi náà dẹ̀ fẹ́ kú, mi fẹ́ káwọn méjèèjì kú o. Abirú kí lélẹ̀ torí Ọlọ́run.
Ìdí nìyí tí mo fẹ́ kó máa ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà nítorí wípé mi ì fẹ́ kí ọwọ́ ọ̀tá tó mi.
Madam, ó fi èèyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. DPO àti custom controller, ó sọ wọ́n di alpha and omega ẹ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jọ kóra pọ̀, ẹ wá ń bàlú jẹ́, ẹ ń bàlú jẹ́. Àwọn ògo wẹrẹ wa, ẹ dẹ́mi wọn légbodò. Ṣùgbọ́n DPO àti custom controller, àwọn tó jẹ́ agbófinró tí wọ́n ń bàlú jẹ́ pẹ̀lú yín o, wọ́n ti wá bí táwọn á sí yín o. A máa fi wọ́n jófin, wọ́n á fi mú dánrin kí àwọn tó wà lẹ́yìn kí wọ́n lè kẹ́kọ̀ọ́ lára wọn. They are not fit to be in this job. They are not fit to be in the country. Even they are not fit to be in human race. Ẹ̀yin náà gan ẹ ní lọ láì jìyà. Ẹ̀yin títorí ọrọ̀ ayé, títorí ohun tẹ́ máa jẹ, títorí kán lè rí yín nígboro, kán lè pè yín ní èèyàn gidi. Èèyàn tó bá dẹ̀ rí yín báyìí, á máa rí pé èèyàn gidi ni, á máa rí pé èèyàn pàtàkì ni. Irú yín lẹ máa ń donate káàkiri, tẹ máa ń náwó yàlàyàlà káàkiri ní party everywhere. Ẹ̀yin kúrò ní orílẹ̀-èdè wa yìí, ẹ lọ as far as India láti lọ kó expired drugs wá sílùú yìí. Wọ́n ẹ wá fi yẹn ń pa àwọn ògo wẹrẹ wa, àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, ẹ ti pa wọ́n dànù.
Ẹ jọ̀ọ́ sá, èyí ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́, èyí tó ti ṣe yìí kọ́. Gbogbo àwọn tẹ́ ti dẹ́mi wọn légbodò nǹkan tẹ́ ti padà nù, ẹ jẹ́ wọn máa bí yín. Gbogbo àwọn tó ti dẹ́mi wọn légbodò, àwọn parents wọn, kí ló expect? What do you expect from them? Ṣé òun á bí wọn lé ní sí aṣẹ́ ìwà tó àwọn ọmọ yẹn? You can imagine. Kò sí ṣe, kò sáì ṣe o. Ọ̀la ni case ní court. When we get to the court, well, judgment á prevail.
Whatever thing tí judge bá sọ fún yín, that will be the end. Bíbélì fi ẹsẹ̀ múlẹ̀ gan pé aṣiwèrè kó ọrọ̀ jọ nígbà tí kò mọ ẹni tí yóò ná. Gbogbo ìtẹ́ kójọ ńsìn, by the time tí òfin bá fi yín síbi tó yẹ kẹ́ wà, what is your end? Vanity upon vanity, all is vanity. You can see yourself now. See your life. And Ayọ̀mídé.
Sir.
I salute your courage.
Thank you, sir.
Mo mọ̀ pé DPO yẹn wọ́n máa fẹ́ lo superiority over you torí pé ó jẹ́ senior officer sí ẹ. But with what you have done, o panic rárá. O ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Irú ẹ̀yin báyìí là ń fẹ́ nínú iṣẹ́ yìí. Ẹ̀yin ní ògo ọ̀la iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ gbé lọ síbi tó dáa.
Àmín sir, but ọ̀gá, ṣe rí àwọn amòòkùnṣẹ̀kà yìí, wọ́n rí lè ṣe nǹkan tó dùn mí sir. Wọ́n pa ọ̀gá mi, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ tún pa ọmọ ẹ̀. Wọ́n wá sọ di ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ó jẹ́ ohun tó gba omijé lójú mi lọ́pọ̀lọpọ̀.
Ayọ̀mídé, Ayọ̀mídé, don't go back into that. You have tried your best possible. Mo mọ̀ pé tí òkú bá ń ríran, gẹ́gẹ́ bí wọ́n yẹ sọ pé ẹni tó kú ó ń rí àwa tá a wà láàyè, ń ṣe ni inú Khalid máa dùn bí tó wà sí pé iṣẹ́ tóun bẹ̀rẹ̀ tóun ò lè ṣe to certain extent, you were able to go into it and gbogbo àwọn amókùnṣèkà yìí, ó fi wọ́n, ó kó wọn, ó rí wọn mú, a dẹ̀ máa fi wọ́n jófin lórílẹ̀‐èdè yìí. Don't relent on your words. Irú ẹ̀yin báyìí la fẹ́ nu iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ gbé ẹ dé ipò tó ga.
Àmín sir. Sure, sir.
Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. We are living in a wicked world. Some are doing bad things with ego. Kí ló wá dé? Tẹ́bí ṣe ká nítorí owó. Àwọn amòòkùn ṣe ká. Àwọn ọba ayé jẹ́. Wọ́n pànìyàn, wọ́n pa wọ́n mọ́ lọ́mọ. Nítorí owó. Ìmọ̀tara ẹni nìkan lẹ́mọ̀. Bẹ́ẹ̀ jáwọ́, àbùkù lẹ́ máa kàn. Ẹni hùwà ìkà, wọ́n rántí àti sùn ọ̀nà gbọ́dọ̀. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Bàbá mi ò sùn náà, òun ò ṣe oníkálukú. Ìwà ẹ̀dá burú jù, ẹ ó jẹ̀bi ní bẹ́ẹ̀ bá dọ̀run. Àṣìwèrè kọ̀rọ̀ jọ, ègbé lẹ ó ṣe bó bá dìgbẹ̀yìn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìwà burúkú yín ó mà tó lẹ́yìn. Ẹ̀yin tẹ̀ mo fi tẹ́rù fìn, ọjọ́ tó padà bá yín bá ṣe kí. Ó di dandan ni, ó di dandan, a ó fi mú ijó tẹ́ fi ṣe